Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Èèmọ̀ ńlá rèé o, ọ̀fọ̀ ńlá ló sì ṣe sídìílé òṣìṣẹ́ báǹkì àpapọ̀ ilé wa tó ń ṣiṣẹ́ nílùú Abẹ́òkúta tí í ṣolú ìpínlẹ̀ Ogun, Fatinoye, lẹ́yìn tí wọ́n sun ọkọ àti ìyàwó mọ́lẹ̀, wọ́n tún jí ọmọ wọn gbé lọ àti ọmọ-ọ̀dọ̀ wọn. Ìròyìn fi lédè pé Ọ̀rẹ́olúwa Fatinoye tó jẹ́ ọmọ wọn ni wọ́n déédé bá òkú rẹ̀ létí omi lọ́nà Àdìgbẹ́ sí Ọbadà nílùú Abẹ́òkúta lẹ́yìn tí wọ́n ti pa ọmọ náà tán. Kẹ́hìndé àti Bukola Fatinoye pẹ̀lú ọmọ wọn Ọ̀rẹ́olúwa ò ní wọ́n kan àjálù lọ́jọ́ àìsùn ọdún tuntun lẹ́yìn tí wọ́n padà dé láti ṣọ́ọ̀ṣì lọ́jọ́ kìn-ín nínú oṣù kínní ọdún 2023 lọ́wọ́ òru. Àwọn jàǹdùkú ni wọ́n sọná sílé náà ní Ìbàrà GRA tílé wọn wà nílùú Abẹ́òkúta tí í ṣe olú ìpínlẹ̀ Ògùn. Bàbá Ọ̀rẹ́olúwa tí wọ́n jó mọ́lẹ̀ ló jẹ́ òṣìṣẹ́ Central Bank of Nigeria tẹ́lẹ̀ rí, tí ìyàwó rẹ̀ náà sì jẹ́ òṣìṣẹ́ ní fásitì Federal University of Agriculture Abẹ́òkúta tó ń jẹ́ FUNAAB. Àwọn apẹja kan ló kẹ́ẹ́fín òkú ọmọ náà létí omi. Ọ̀rẹ́olúwa ọ̀hún ò ní wọ́n sì gbé wípé ọmọ tí wọ́n jí gbé tí wọ́n ṣekú pa àwọn òbí ẹ̀ nípa sísun wọ́n mọ́lẹ̀ rèé o. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi léde, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, ló sì ń sọ pé ìwádìí tó lọ́ọ̀rìn ó sì ń lọ lórí ẹ̀. Bákan náà ni wọ́n sì ti sin tọkọ-tìyàwó náà. Gẹ́gẹ́ bí ìròyìn bó ṣe tẹ̀ wá lọ́wọ́, iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn kì yóò wararo tàbí rẹpẹ̀tì láti gbógun ti ohunkóhun tó bá lè máa dá họ́wùhọ́wù sílẹ̀. Tọkọtaya náà ni wọ́n sì ti ṣètò ìsìnkú wọn.
Ẹ máa wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lórí YouTube, ẹ ní regret ẹ. Ẹ subscribe sí, ẹ máa comment sí ẹ.
Àdó olóró mi-ín tún dún ní iléeṣẹ́ ọlọ́pàá kan ní Atta níjọba ìbílẹ̀ Njaba nípínlẹ̀ Imo. Àwọn agbébọn tún sọ àdó olóró ọ̀hún sí ẹkùn olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà nípínlẹ̀ Imo lẹ́yìn wákàtí díẹ̀ tí wọ́n ti ṣe àkọlù sí gómìnà tẹ́lẹ̀rí Ohakim ní ìpínlẹ̀ Imo. Àkọlù yìí wáyé lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá bíi mẹ́rin tí wọ́n jẹ́ ọlọ́pàá tó ń kọ́wọ̀ọ́rìn dáàbò bo gómìnà tẹ́lẹ̀rí ní ìpínlẹ̀ Imo, Kedi Ohakim, tí wọ́n ṣekú pa wọ́n. Háà láriwo tó gbòde. Ìròyìn fi yé ni pé àwọn tó ṣe àkọlù ọ̀hún ló ju àdó olóró náà tí wọ́n sì tún dáná sun àgọ́ ọlọ́pàá ọ̀hún. Kò sí ọlọ́pàá kankan tó bá ìṣẹ̀lẹ̀ náà rìn gẹ́gẹ́ bí ìwádìí ṣe fi hàn dé ní gbogbo àsìkò tá a fi ń kóròyìn yìí jọ. Àgọ́ ọlọ́pàá yìí òun náà ni wọ́n ti ṣàkọlù sí rí ní oṣù kẹfà ọdún 2021 lẹ́yìn ìgbà tí wọ́n ti kọ́kọ́ ṣe àkọlù sílé ẹjọ́ méjì tó wà lẹ́gbẹ̀ẹ́ àgọ́ ọlọ́pàá náà.
Ẹ máa wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lórí YouTube, ẹ ní regret ẹ. Ẹ subscribe sí, ẹ máa comment sí ẹ.
Àjọ tó ń ṣètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Independent National Electoral Commission, INEC, ó ti sọ̀rọ̀ síta wípé àwọn ọmọ tí wọn ò tí ì wọ gbèdéke láti dìbò tí wọ́n bá gbìyànjú láti dìbò ló jẹ́ pé àwọn yóò gbé wọn àti àwọn òbí wọn jàǹtò tí wọ́n ó sì fojú winá òfin. Bákan náà ni àjọ elétò ìdìbò ọ̀hún tún ń rọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti lajú wọn sílẹ̀ kí wọ́n sì wà ní tójú tìyẹ́ tápárò fi ríran láti lè fi gbógun ti bí àwọn kan bí wọ́n ṣe ṣí ojú òpó ayélujára lórúkọ àjọ INEC tí wọ́n sì láwọn ń gba àwọn òṣìṣẹ́ amúṣẹ́yá ayédèrú tí wọ́n ní yóò ṣiṣẹ́ níbi ètò ìdìbò tí yóò wáyé lọ́dún 2023. Àjọ INEC ní àwọn aluni ní jìbìtì ni o, ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lajú yín sílẹ̀. Àjọ INEC ò tí ì gbé ètò kankan dìde lójú òpó ayélujára láti gbani síṣẹ́ fétò ìdìbò tó ń bọ̀. Akọ̀wé ìròyìn àgbà sí alága àjọ INEC, Rotimi Oyèkánmi, ló ṣèkìlọ̀ yìí síta lónìí nílùú Àbújá. Oyèkánmi sọ pé ojú òpó náà jẹ́ ayédèrú láti fi lu àwọn ènìyàn ìlú ní jìbìtì, tó sì jẹ́ pé àjọ INEC kò tí ì lo ojú òpó ayélujára rẹ̀ láti gba ènìyàn síṣẹ́. Àjọ INEC ní ẹ ṣọ́ra o.
Ẹ máa wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lórí YouTube, ẹ ní regret ẹ. Ẹ subscribe sí, ẹ máa comment sí ẹ.
Ẹ fọkàn balẹ̀, máa fepo ṣèrànwọ́ fún yín nílẹ̀ Burundi.
Ààrẹ Muhammadu Buhari ló ń fìdánilójú yìí hàn fún ìṣèjọba ilẹ̀ Burundi nínú àtìlẹ́yìn onírúurú tó ní òun ṣetán láti ṣe, tí yóò sì ṣàfihàn ìfẹ́ ọmọnìkejì ẹni, pàápàá jùlọ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ bíi ti tiẹ̀. Lónìí ní Ààrẹ Muhammadu Buhari ṣèlérí tó sì sọ pé lásìkò tí òun bá ṣe tán pẹ̀lú Burundi, àwọn yóò gbé ìgbésẹ̀, epo yóò sì sun orílẹ̀-èdè náà bọ̀, nítorí òun máa ké sí àjọ elépo orílẹ̀-èdè Nàìjíríà láti tètè wá ọ̀nà kí wọ́n lè mú kí epo kó pọ̀ nílẹ̀ Burundi. Ààrẹ Muhammadu Buhari ó ní wọ́n dé lálejò, ìyẹn àwọn aṣojú ìjọba ilẹ̀ Burundi, léyìí tí ẹni tó ṣojú ilẹ̀ Burundi, Evariste Ndayishimiye, tó ṣe bẹ́ẹ̀ tó kó àwọn akẹgbẹ́ rẹ̀ sòdí wá bá Ààrẹ Muhammadu Buhari. Mínísítà fún ìṣúná, àbá ìṣúná àti ààtò ọrọ̀ ajé nílẹ̀ Burundi, Audace Niyonzima, òun ló kí orílẹ̀-èdè Nàìjíríà kú ìmúra ètò ìdìbò oṣù kejì tí yóò wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Burundi ṣe ń béèrè fún ìrànlọ́wọ́ lágbọn agbára iná ọba, pàápàá jùlọ àti ọ̀rọ̀ epo bẹntiró, Ààrẹ Muhammadu Buhari náà sì sọ pé ẹ fọkànbalẹ̀, mò ń ṣèlérí àlàáfíà ó tó dé, iléeṣẹ́ elépo rọ̀bì Nàìjíríà yóò tó képo wá fún yín Burundi.
Fàánú yanjú, Ọlọ́run mi, fàánú yanjú ẹ o. Èyí tó lè kókókó nínú ayé mi, èyí tó lè kókókó nínú ọ̀rọ̀ ayé mi, bàbá mi, fàánú yanjú, Ọlọ́run mi, fàánú yanjú ẹ o, bàbá. Ẹ pẹ̀lẹ́ mẹ́yẹn o, ẹ̀yin olólùfẹ́ mi, Àyàn Owó Ẹ̀yẹ lórúkọ mi, bẹ́ẹ̀ ti mọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ yín, mo fẹ́ bẹ̀ yín, ẹ máa wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lórí YouTube, ẹ ní regret ẹ. Ẹ subscribe sí, ẹ máa comment sí, ẹ máa refer ẹ fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, ayé náà ò ní wà lójú kan náà o. Àyàn Owó Ẹ̀yẹ ni mo jẹ́. God bless you.